Sí gbogbo ọkàn tí ó rí àmì ńlá tó lágbára ṣe ní ìṣẹ́jú yìí, gbogbo ọkàn tó ń bẹ ní ìdè, ìdè òkùnkùn, ìdè ayé, ìdè ọ̀tá, onírúurú ìdè òun kó lè jẹ́ tá a fi dì ọ́. A rán mi sí ọ láàárọ̀ yìí o, kí n pàṣẹ ìtúsílẹ̀ sínú ayé rẹ. Bó bá ti ń rí àmì tó lágbára ṣe, bó bá ti ń rí àmì ńlá ṣe láàárọ̀ yìí lórúkọ Jésù Kristi, ìdè rẹ kó mọ̀ já. Bẹ́ẹ̀ ni Jésù Kristi ó rán àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ tàṣẹtàṣẹ ló rán wọn. Ó ní ẹ lọ sí ìletò yẹn, ẹ ó rí kẹ́tẹ́kẹ́tẹ́ kan àti ọmọ rẹ̀ tá a so mọ́lẹ̀ níbẹ̀. Ó ní ẹ tú kẹ́ sì fà á fún mi. Jẹ́ mo pàṣẹ bí mo ti rí àṣẹ náà gbà lórúkọ Jésù gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú májẹ̀mú tuntun. Mo sọ pé gbogbo ìdè tó dè ọ́ lórúkọ Jésù, ìdè náà kó já dànù. Lórí ìsò tó wà lóòrọ̀, a tú ọ sílẹ̀. Nínú ìdè tó wà, mo tú ọ sílẹ̀ lórúkọ torí mo ti rí àṣẹ náà gbà. Ó ní lórúkọ mi lẹ ó máa pàṣẹ, ọkàn á fìdí ẹ̀ múlẹ̀. Nítorí náà mo pa láṣẹ ni lórúkọ Jésù, nínú ìdè tó wà, ó yá gba ìtúsílẹ̀ lórúkọ Jésù, gba ìtúsílẹ̀. Ìdè òkùnkùn, ìdè ayé, ìdè ọ̀tá, ìdè àìsàn, ìdè àrùn, onírúurú ìdè, ìdè inú tó de ilé ọmọ, ìdè tó de ọmọ ojúkanṣo, ìdè tí kò jẹ́ kó rí ọ̀nà àbáyọ, ìdè ojúkanṣo, ó tó gẹ́ẹ̀. Mo pa láṣẹ lórúkọ Jésù Kristi lónìí, a tú ọ sílẹ̀ lórúkọ Jésù. Gba ìtúsílẹ̀, gba ìdáǹdè, gba ìtúsílẹ̀, gba ìdáǹdè. Ọwọ́ tó dì ọ́, ọwọ́ náà kó gbẹ dànù. Ìdè tó dì ọ́ kó já dànù lórúkọ Jésù Kristi. Mo gbàdúrà, láti January tó ti ń bá bọ̀, láti wọ́n ti ń bá bọ̀, tó ti ń lépa ẹ̀, ó ṣáwà lójú kan ṣá, ó tẹ̀síwájú, ó rí ọ̀nà àbáyọ. Èé ṣe? Lórúkọ Jésù, agbára tó dì ọ́ yẹ kó di òkú lórúkọ Jésù. Ọwọ́ tó dì ọ́ kó di òkú. Mo pa láṣẹ nítorí a ti kọ́ wípé bí ẹ bá rí ẹnikẹ́ni tó béèrè pé èrè díẹ̀ tẹ́ fi ń tú sílẹ̀, ẹ sọ pé Olúwa ní fi ṣe, nítorí pé Olúwa ní ọ fi ṣe, Olúwa ní ọ lò, ó ní ayé rẹ lò, ó ní iṣẹ́ rẹ lò, ó ní ọkàn rẹ lò. Mo pàṣẹ láàárọ̀, inú ìdè tó wà lórúkọ Jésù, ó yá gba ìtúsílẹ̀ lórúkọ Jésù, gba ìtúsílẹ̀. Ìwọ tó ń bẹnu ìdè àìsàn ọjọ́ pípẹ́, ìdè àìsàn onírúurú tá a fi dì ọ́, ó wà lọ́sípítù ní o, ó wà nínú ilé ní o, lórí ìrìn ní o, níbikíbi tó ń kó wà, tó ń gbóhùn mi, tó ń rí àmì ńlá ṣe, mo pàṣẹ ìtúsílẹ̀ fún ọ lórúkọ Jésù. Ó yá gba ìtúsílẹ̀ lọ́wọ́ àìsàn yẹn, àìsàn yẹn, gba ìtúsílẹ̀ lọ́wọ́ ìdè àìsàn yẹn, gba ìtúsílẹ̀ lórí àkéte tó wà lórúkọ Jésù. Ó yá dìde, mo pàṣẹ dìde lórúkọ Jésù, a tú ọ sílẹ̀ kó o mú àìsàn, a tú ọ sílẹ̀ lórúkọ Jésù. Bó ti rí àmì ńlá ṣe, àìsàn yẹn ò ní gbé wọ new year, àrùn yẹn ò ní gbé wọ new year, ìdè yẹn já lórúkọ Jésù. Torí ọdún tó ń wọ̀ lọ yẹn, ọdún ayọ̀ ní fún ọ, ọdún rere fún ọ, ọdún tó máa rọ́wọ́ mú, tí wàá rẹ́sẹ̀ gbé ni, ọdún tí wàá rí tí ẹ ṣe ni, ọdún ayọ̀. Olúwa ń retí rẹ, ó ń retí ògo, ó ń retí ayọ̀ rẹ, ó ń retí testimony rẹ. Bó o ti ń ṣàmì mẹ́ta lórúkọ Jésù Kristi, mo pàṣẹ ní ìyanu táyé rẹ ń fẹ́, ìyanu tí ọkàn rẹ fẹ́, tí ayé fẹ́ lórúkọ Jésù, ó yá gbà á ní orúkọ Jésù, ó yá gbà á. Ìdè tó de ìgbéyàwó rẹ lónìí kó tú dànù, tó de iṣẹ́ rẹ kó tú dànù, tó de ọwọ́ rẹ kó tú dànù, tó de ọpọlọ rẹ kó tú dànù. Ó yá gba ìtúsílẹ̀ kíákíá lórúkọ Jésù. Àṣẹ wọnú ẹ̀ lọ, ó ti rí bẹ́ẹ̀ fún ọ. Mo gbàdúrà lórúkọ Jésù Kristi, ìyá 2023, ìwọlé ẹ̀rí kan o, ó máa pariwo ẹ̀rí, ó máa kọrin ọpẹ́ sí Olúwa, torí pé a ti tú ọ sílẹ̀, ó ò gbé ìdè yẹn wọ ní ìyà mọ́. Bẹ́ẹ̀ ló sì rí lórúkọ Jésù Kristi Olúwa wa. Yeah, as you are hearing me right now and you are saying and echoing a very powerful amen, a very loud amen, I pronounce into your life, yes, every bondage, every chain that enemy has used to tie you down, in whatever way you are tied down, I command that your chains, all bondage are loose now in the name of Jesus. Your bondage is loose now in the name of Jesus. Bondage that enemy has used to tie your womb that you don't conceive, I said the bondage is loose now in the name of Jesus. You are released. Jesus Christ, he commanded his servants, "Go ye into that city. Oh, you will find a house there. Oh, tie down and child. Oh, lose it and bring it to me." And say, "I am one of the servants of God. I stood here right now and I command every bondage of enemy, every chain of enemy that he has used to tie you down all these years. I said the bondage is shattered and destroyed now by fire in the name of Jesus. Oh, you are released.
You are relieved now in the name of Jesus. Every good thing that has been tied down in the name of Jesus is loose now in the name of Jesus. I command you on your bed sick, oh, excuse on sick bed. I command that you receive your healing now. Arise in the name of Jesus. Arise in the name of Jesus. You will not enter the new year with sickness. You will not enter the new year with that bandage. No, you are not going, you are not crossing to the new year with the same bandage. No. So the bandage is loose now in the name of Jesus. You are entering the new year, oh, with liberty of mind, liberty of everything in the name of Jesus. New year 2023 is going to be your year of testimony. Oh, a glorious year for you, a blessed year for you, and you have cause to praise the Lord. God is expecting you to shout hallelujah. Testimony will fill your mouth in the name of Jesus. As you're hearing me, echoing a very powerful amen, I say, receive your deliverance now in the name of Jesus. You are loose completely. Your wife, your children, everything about you, loose completely. Enter the new year. Oh, the freedom now in the name of Jesus. Go and begin to praise the Lord. Thank you, Father. I pray for you and you see the power and you receive the grace of God today. I say, testimony is yours in Jesus' mighty name. I pray. Amen.